الله الرحمن الرحيم. الحمد لله الأحد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ثم الصلاة والسلام على رسول الكريم محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí ládàá rẹ̀ mọ́ bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí dijọ́ gbìndì alkiyama. A kí yín káàbọ̀, èèyàn ọmọ ìyá wa nínú Islam, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, láti ibi tí a ti ń gbọ́ wa tá a sì ń wò wá. A kí wa káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì amóhùnmáwòrán adúláwọ̀ tí a mọ̀ sí African Television, níbi tí a ti ń jọ ń kẹ́kọ̀ọ́ nípa tí ó ṣàǹfààní fún wa nínú ẹ̀sìn wa, tá a fi lè dèjèrè ayé, kọ̀rọ̀ sàárè, pàápàá jùlọ ìjọ gbèǹdé alùkìyámà. Nínú ìjókòó wa tó kọjá lọ, tá a bá gbàgbé, in tí a mẹ́nubà, tá a ṣíde rẹ̀, òun náà ni ohun tá ń pè ní qawaidul arba àbí arba'at qawaid, àwọn òpó mẹ́rin, àwọn òpó mẹ́rin tó ṣe pàtàkì kí mùsùlùmí kó dámọ̀ dáadáa, torí òun ní ojúpọ̀nà àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí, téèyàn ò fi ní kó sínú rẹ̀ nígbà tó já sí wípé ẹbọ ó jẹ́ in tó léwu jùlọ fún mùsùlùmí, ó jẹ́ in tó léwu jùlọ fún ọmọ èdè ènìyàn. Tó bá kó sínú ẹbọ, kò lè rójú rí Ọlọ́run tó bá dijọ́ gbìndì alkiyama, pàápàá jùlọ téèyàn bá ilé ṣẹbọ tó fi kú, kò sí èrè kankan tí ó rí lọ́dọ̀ Ọlọ́run o. Látara eléyìí iná ni ó ṣe ṣe pàtàkì fún wa láti mọ ìntànpè ní qawaidul arba, àbí ká sọ pé arba'atul qawaid, àwọn òpó mẹ́rin wọ̀nyí náà ni ó mọ ṣàlàyé àwọn nǹkan tí ojú ọ̀nà táwọn kèfèrí tí wọ́n ń tọ̀, tá fi mọ bó la ṣe fẹ́ lo ìgbésí ayé wa tá fi ní jẹ́ kan nínú àwọn ẹlẹ́bọ, kọ́lọ̀ mọ́ ṣe wá ní ẹlẹ́bọ. A ti tẹ̀síwájú lórí ẹ̀ lónìí. Ibi tá a ti bẹ̀rẹ̀ òun náà ni òpó àkọ́kọ́, ojúpọ̀nà àkọ́kọ́, ìròrí àkọ́kọ́ nínú ìṣesí àwọn ẹlẹ́bọ. Òun náà ni tí àfáà wa yìí sọ fún wa rahimahullahu ta'ala inú àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀rí láti inú ọ̀rọ̀ Ọlọ́run àti òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam. Ní òun náà ni wípé annal kuffara alladhina qatalahum ar-rasul sallallahu alaihi wasallam mukirruna bi anna Allah subhanahu wa ta'ala huwa al-khaliqul mudabbir wa anna dhalika lam yudkhilhum fil Islam. Eléyìí ni kọ́ídà àkọ́kọ́, ọ̀rọ̀ àkọ́kọ́, òpó àkọ́kọ́ nínú mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ ìṣesí àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí, àwọn tó já sí wípé kèfèrí táwọn wíwọ̀n yìí tánábì gbógun tì, tó pè wọ́n sákèésí, tó bá wọn jà lórí ìmọ̀ ṣẹbọ yìí nígbà ayé rẹ̀ sallallahu alaihi wasallam, mukirruna bi anna Allaha ta'ala huwal khaliq. Wọ́n gbà wípé Ọlọ́run ọba Allah òun ló ṣẹ̀dá wa. Wọ́n gbà bẹ́ẹ̀ nínú ẹ̀mí wọn, ìgbàgbọ́ yìí ń bẹ nínú ọkàn wọn wípé Ọlọ́run bá ní huwal khaliq, òun ni adẹ́dá, kò sẹ́ni tó ṣẹ̀dá wa tó kọjá Ọlọ́run. Àwọn kùfárù wọ̀nyí minal Arab, nínú Lárúbáwá, wa kadhalika man sawahum, àtàwọn tó tún jọ wọ́n nínú àwọn ìran míì bí ìran tiwa náà. Kèfèrí ń bẹ káàkiri gbogbo ìran ni.
Nítorí pé Islam bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ànábì ìgbẹ̀yìn tó wá pé gbogbo Islam nígbà tó ti bẹ̀rẹ̀ látorí ànábì Adam. Ṣùgbọ́n àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ó bẹ̀rẹ̀ láti inú ìran Lárúbáwá ni lọ́lọ́run ti gbé ànábì dìde sallallahu alaihi wasallam. Iná ni ó fi já sí pé àwọn kèfèrí ìgbà náà, ẹlẹ́bọ ìgbà náà, àwọn ni ẹni àkọ́kọ́ tá a sọ pé ẹlẹ́bọ, ṣùgbọ́n ẹbọ ti síwájú láti gba ayé ànábì Nuhu tá a bá gbàgbé àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ síwájú. Látara eléyìí, yálà nú àwọn Lárúbáwá ni àbáwọn tí èṣe Lárúbáwá náà, gbogbo wọn pátá àwọn ẹlẹ́bọ wọ̀nyí yukirruna bi anna Allaha huwal khaliq. Gbogbo wọn náà gbà lórin lẹ́nu ẹ̀mí wọn wípé Ọlọ́run ló dá wa, wọ́n gbà bẹ́ẹ̀. Báwa mùsùlùmí ṣe gbà pé Ọlọ́run bá ní khaliqu, olùṣẹ̀dá wa, wa huwal mudabbir, òun ló pè bùbú gbogbo ọ̀rọ̀, òun ní ó ní kó òòrùn yọ nígbà tó bá wùn ún, òun ní ó sì ní kó òòrùn wọ̀ nígbà tó bá wùn Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni kójò rọ̀ nígbà tó bá fẹ́ rọ̀jò. Bákan náà kó mọ́ rọ̀jò náà ọwọ́ rẹ̀ ní bẹ́ o. Gbogbo wọn náà nígbàgbọ́ ní pé Ọlọ́run bá ní ṣe jíjẹ mímu, òun ní ṣe gbogbo eléyìí. Èyí tá ń pè ní ìkan nínú àwọn ìpín tí tawhid pín sí nínú ìpín mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀, at-tawhid ar-rububiyya. Àwọn kèfèrí nígbàgbọ́ nínú eléyìí, ipò òun náà ní rọ́ọ̀zìkù, òun ní ṣe jíjẹ mímu, òun lálárísìkí, muhyi, wọ́n sì mọ̀ ipò òun náà ní pani, wal-mumit, òun sì ní ọba tí ṣe kíni o, tí ń yé ni, muhyi ní yé ni, wa mumit, òun ní sì ń pani. Al-mudabbiru lis-samawati wal-ard wa ma fihin, òun náà sì ní ẹni tí ń ṣe ìfi òru pààrọ̀ ọ̀sán, òun ní mú dúdú wá, ní mú pupa wá, funfun wá, ní fi gbogbo rẹ̀ pààrọ̀ ara wọn. Òun ló bá olùṣe bó ṣe wù ú lórí gbogbo àwọn nǹkan tó dá. Pẹ̀lú bẹ́ẹ̀ ìgbàgbọ́ wọn lọ sórí ẹ̀, wọ́n gbàgbọ́ nínú ọkàn wọn fi rinlẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ eléyìí ò mú wọn wọnú Ìsìláàmù, kò sọ wọ́n dé mùsùlùmí, wọn ò jupájú sẹ́lẹ̀ fọlọ́run látara rẹ̀. Eléyìí náà wà láwùjọ wa lónìí, ó wà nínú ṣe sí àwọn èèyàn wa, nínú ṣe tí àwọn èèyàn bíi tiwa tó jẹ́ lẹ́bọ, tó jẹ́ kèfèrí, ṣùgbọ́n wọ́n gbà pé Ọlọ́run Ọlọ́run lọ́lọ́run. Mùsùlùmí gbọ́dọ̀ wá mọ̀ àkíyèsí pàtàkì, nítorí pé ó ti gbé eléyìí gbọ́. Ìyẹn ò ní ká wá sọ pé mùsùlùmí ni àbí nǹkan kan náà ni wá, ara kan náà ni wá, ká wá fi ilẹ̀. Àfi ká bá a sọ̀rọ̀ pé ìgbàgbọ́ rẹ ò tí ì pé o, nígbà tó gbà wípé khaliqu lọ́lọ́run, rọ́zíkù ni, rọ̀zákù ni, mudabbirul umur, òun ní Ọlọ́run jẹ́, bó ṣe wá jẹ́ bẹ́ẹ̀, bó ṣe gbà lọ́kàn rẹ̀ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́ nígbàgbọ́ ni, kò ì pé. Àyàfi kí igun mẹ́tẹ̀ẹ̀ta tí ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo kó pé sínú ọkàn rẹ̀, ìgbà náà ni ó tó jẹ́ onígbàgbọ́ gidi. Wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀. Àfáà ni pé eléyìí ò sì wá mú kò mú wọn wọnú Ìsìláàmù, ṣùgbọ́n wọn ò jupájú sẹ́lẹ̀ fọlọ́run. Wọ́n wá fún wa ní ẹ̀rí nípa ìṣesí àwọn kèfèrí wọ̀nyí inú Al-Qur'an Karim, nínú Suratu Yunus, níbi tí Ọlọ́run bá ti ń sọ fún wa níbi àyà 31. Ọlọ́run pé kúl, ìwọ ànábì sọ fún wọn, bèrè lọ́wọ́ pé man yarzuqukum minas samai wal ard, ta lẹni tí ń ṣe jíjẹ mímu fún yín, tí ń pèsè fún yín, ta ni provider láti san fún àwọn ará sánmà ni àti àwọn ará ilẹ̀, àbí tí ń mú wá láti sánmà, òjò ń rọ̀ látòkè, ó ń mú irúgbìn jáde ńlẹ̀ńlẹ̀, à ń gbádùn lọ́tún, à ń gbádùn lósì, ta lẹni tó ṣe báyìí? Tó bá béèrè lọ́wọ́ àwọn kèfèrí pẹ̀tà ló ń ṣe, amma yamlikus as-sam'a wal absar, ta ló ń jẹ́ kí a máa rí gbọ́, ta ló ń jẹ́ ká máa rí, ta ló fi ìgbọràn sí wa létí, ta ló fi ìríran sí wa nínú ojú? Tó bá béèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀, wa man yukhrijul hayya minal mayyit, ta lẹni tí ń ṣe kí ni o, tó mú òkú jáde láti ara alààyè, ta lẹni tó mú òkú jáde láti ara ààyè? Eléyìí tá bá wo gbólóhùn yìí, ó tún fi rinlẹ̀ ithbatil khalq, Bó o lọ́lọ́run ṣe ṣẹ̀dá àwọn ẹrúsìn rẹ̀, ó tún fi yé wa. Bí yóò ṣe lóyún, bí yóò ṣe gbé sínú, bí yóò ṣe bí, tán bá béèrè lọ́wọ́ wọn, wọ́n gbà pé Ọlọ́run ni. Àwọn kèfèrí náà fi rinlẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, irúgbìn tá a gbìn, tá a fi sílẹ̀ ńlẹ̀, tó kú tó dìde, àwọn kèfèrí náà gbà pé Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀. Bákan náà, wa man yudabbiru al-amr, tó bá tún béèrè lọ́wọ́ pé ta lẹni tó máa ń jẹ́ kí gbogbo nǹkan rí bó ṣe rí, ìkọ́sán lọ kó rú bọ̀, wọ́n gbà wípé Ọlọ́run ni. Ọlọ́run ni pé fasayaquluna Allah, in tí wọ́n wù èsì wọn náà ni pé Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Subhanallah. Anna al-kuffara mukirruna bi anna Allaha huwa al-khaliq wa huwa al-mudabbiru al-amr. Òun ní í ṣe gbogbo nǹkan pátá, wọ́n nígbàgbọ́ rẹ̀. Ọlọ́run wa ní pé fakul afala tattakun. Ìwà Ànábì sọ fún wọn pé kí ló dé tẹ́ ẹ̀ wá páyà Ọlọ́run? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe páyà rẹ̀ nígbà tẹ́ ẹ mọ̀ wípé òun ló ń ṣe gbogbo àwọn ìṣesí wọ̀nyí? Ẹ wo àyà yìí, Ọlọ́run fi pè wá sákèésí, ó fi ṣèròyìn fún wa ká bàa lè mọ̀ wípé àwọn kèfèrí o, ìgbàgbọ́ wọn nípa pọ́lọ̀ ní í ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wà lọ́kàn tiwọn náà, ṣùgbọ́n o, ìyẹn ò tí ì sọ wọ́n di mùsùlùmí nítorí pé ìgbàgbọ́ wọn ò tí ì pé, kò tí ì débi tí ń sọ èèyàn di mùsùlùmí. Níbi àyà àbòmí, Ọlọ́run tún jẹ́ ó yé wa pé wàlà in sa'altahum man khalaqa samawati wal arda la yaqulunna Allah. Tí wọ́n bá béèrè lọ́wọ́ wọn pé talẹ́ni tó dá sánmà àti ilẹ̀, in tí máa ń jáde lẹ́nu àwọn kèfèrí náà ni pé Allah, Ọlọ́run ọba Allah ló ṣe. Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, tá a bá wá rí kèfèrí tí máa sọ pé Ọlọ́run lọ́lọ́run, ọ̀kan lọ́lọ́run, Ọlọ́run ló ń ṣe mímu, ló ń ṣe jíjẹ, ló ń ṣe mímu, ní ń pa wá, ní jí wa, àti ilé pé lólùgbàgbọ́ òdodo. Lóòótọ́, ìgbàgbọ́ kan nínú àwọn pínpín ìjọkan Ọlọ́run, ìgbàgbọ́ ìjọkan Ọlọ́run tó yẹ kó wà lọ́kàn mùsùlùmí nínú mẹ́tẹ̀ẹ̀ta, ó ti ń gbà kan lọ. Ìyẹn ò tí ì sọ di mùsùlùmí torí pé ìkan ń bẹ ń bẹ pàápàá jùlọ ní máa ń sọ ní di mùsùlùmí kò tí ì sí nínú ọkàn rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìyẹn gbọ́dọ̀ nígbàgbọ́ sínú mẹ́tẹ̀ẹ̀ta. Mẹ́tẹ̀ẹ̀ta ni ló gbọ́dọ̀ pé sí yàn lára, tá ń pè ní àtàwíìdì rububiyya wal uluhiyya wal asma was sifat. Ìgbàgbọ́ pé Ọlọ́run ní í ṣe gbogbo àwọn nǹkan yìí táwọn kèfèrí náà gbàgbọ́ yìí. Kò sí kèfèrí kan lánàá àti lónìí tí ò gbà bẹ́ẹ̀. Bákan náà, ìkejì iná ni ó nígbàgbọ́ nínú Ọlọ́run pé òun nìkan ló tọ́ láti máa fi jọ́sìn fún, ibi ìyapa ẹnu ti wà nù. Ẹlẹ́ẹ̀kẹta ni ká gbà á gbọ́ nípa àwọn orúkọ rẹ̀, bó ṣe pera rẹ̀ àtàwọn òròyìn tó fi ròyìn ara rẹ̀. Ọlọ́run ní pé tí a bá béèrè lọ́wọ́ wọn pé ta ló ṣe sánmọ̀ àti ilẹ̀, wọ́n sọ pé Ọlọ́run ní o, òun ló ṣẹ̀dá rẹ̀. A rí eléyìí nínú Suratu Luqman níbi àyà 25. Níbi àyà bòmíì tí ń tún fi eléyìí rinlẹ̀ nípa ìṣesí àwọn kèfèrí lórí òpó àkọ́kọ́ yìí, òun náà ni pé wàlà in sa'altahum man khalaqahum. Tọ́lọ́run tí wọ́n bá béèrè lọ́wọ́ wọn wípé ta ló ṣẹ̀dá àwọn gangan gan àwọn kèfèrí wọ̀nyí, la yaqulunna Allah, wọ́n ní Ọlọ́run ló ṣẹ̀dá wa o. Bó sì ṣe rí nu títí dàrin wa lénìí, wọ́n gbà wípé Ọlọ́run Allah iná ló ṣẹ̀dá àwọn, wọ́n ní Ọlọ́run pátápátá. Kan tún sọnù ilẹ̀ Yorùbá ní Olódùmarè, ó lé ní Olódùmarè ní ń tọ́ka sí pé Ọlọ́run ọba tó ní sánmà àti ilẹ̀ iná ló ṣe kíni, ló ṣẹ̀dá òun. Kò bá máa ṣe kèfèrí rẹ̀ lọ nítorí pé ìyẹn ò gbé wọn wọnú Ìsìláàmù, torí pé ìnígbàgbọ́ lórí àtàwíìdù àrùbùbíyà, ìgbà ìpọ́lọ̀ ní sàwọn nǹkan tá láwọn kèfèrí gbà yìí, kò sọ ní di kíni o, kò sọ ní di mùsùlùmí, torí pé ìyẹn tí gbogbo èèyàn ń gbàgbọ́ ni. Ẹni ètè mùsùlùmí náà tí ó jẹ́ lẹ́bọ tó bá ń lọ tó bá kọsẹ̀ yóò rántí pé Ọlọ́run. Ìyẹn kò sọ di mùsùlùmí, torí pé ìjẹ́ mùsùlùmí pàápàá jùlọ ó so ó bọ́ ó wà lábẹ́ pé kéèyàn sin Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. Nínú àyà bòmí, Ọlọ́run bá ó jẹ́ kó yé wa wípé tí wọ́n bá béèrè lọ́wọ́ wọn, wọn ò ní wípé Pé ta ló dá wọn, wọ́n ní pé Ọlọ́run ọba Allah, òun náà ni ó ṣe ló ṣẹ̀dá wọn. Bákan náà, Ọlọ́run bá tún jẹ́ kó yé wa nínú Suratu Mu'minin, ó ṣàlàyé rẹ̀ fún wọn nínú àyà 24 rẹ̀. Nítorí àsìkò, níbi àyà 14 nínú Suratu Fussilat, Ọlọ́run tún jẹ́ kó yé wa ń bẹ̀ nípa ìṣesí àwọn kèfèrí. Gbogbo ìṣesí wọn yìí kò sọ wọ́n di Ìsìláàmù, nítorí wípé apá kan nínú apá mẹ́ta títúmọ̀ kẹ́límọ̀ tawhid ń túmọ̀ sí, òun náà ni wọ́n gbàgbọ́. Tẹ́lẹ̀ yóò sì lè sọ èèyàn di mùsùlùmí àfi kí kejì àti kẹta, pàápàá jùlọ ìkejì yẹn, kó pé síyàn lára kéèyàn sìn Ọlọ́run bá ní ọ̀kan ṣoṣo. Eléyìí ni ìṣesí àwọn kèfèrí lánàá, òun náà sì ní ìṣesí wọn lónìí náà, tó jẹ́ pé orí rẹ̀ ní ìgbàgbọ́ wọn wà. Ìyẹn wá ní rí mùsùlùmí ẹnìkan kó wá sọ pé tí ń ṣe irú tó nígbàgbọ́ báyìí nínú kèfèrí, nínú ẹlẹ́bọ, kéèyàn máa wá pè ní mùsùlùmí, èèwọ̀ ni, nítorí pé ìgbàgbọ́ rẹ̀ ò tí ì dúró déédéé. Eléyìí kò ń ṣe ìtumọ̀ la ilaha illallah. Kéèyàn wá dáa lé kó ní pé Ọlọ́run bá òun lọ́ba tó dá wa, pé ìtumọ̀ la ilaha illallah nìyẹn, èèwọ̀ ni, ìtumọ̀ ni ò pé. Nítorí pé lọ́dọ̀ àwọn kèfèrí ní náà, wọ́n mọ̀ túmọ̀ ìlà ìtànpè ní Ọlọ́run. Wọ́n mọ̀ pé Ọlọ́run òun náà ni ẹni tó tọ́ láti wárí fún, láti sìn. Wọ́n gbà bẹ́ẹ̀. Tí ìmánì ò báyìí tí wàá wọ ọkàn wọn, ẹ rí i pé wọn yóò nira fún wọn láti wí jáde. Nígbà tánàbì sallallahu alaihi wasallam dé nígboro Mọ́kà, láàrin ọdún 10 tó fi kéde kẹlímọ̀ tawhid, ìjọ kan Ọlọ́run fún wọn, tó bá ní pé kúlù la ilaha illallah tuflihun, tó bá sọ bẹ́ẹ̀ fún wọn, ìyí tí wọ́n máa ń wí ni pé àja'ala alihatan ilahan wahida inna hadha la shay'un ujab. Pé aláwọn ẹbọ tá à ń sìn rẹpẹtẹ, à ń sìn ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́bọ tí wọ́n ń sìn lójoojúmọ́. Èyí tí wọ́n bá sìn lónìí, ó tún ti di ọdún tó ń bọ̀ ní déédéé irú ọjọ́ òní kan tó sìn míì nígbà náà. Tó sì jẹ́ pé àwọn míì sì ti ń ṣe bẹ́ẹ̀ ní òde ayé òní táwa náà wà yìí, tí wọ́n ń sin ẹbọ oríṣiríṣi bẹ́ẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ pàtí, kò gbọ́dọ̀ join wọn, kò gbọ́dọ̀ ṣe pẹ̀lú wọn, kò gbọ́dọ̀ kópa nínú nǹkan báyìí. Tó bá wá ń sọ fún wọn gbà náà, àwọn kèfèrí, àwọn mushrik Mọ́kà, wọ́n máa ń sọ wípé àjàlá alihatan ilahan wahida, gbogbo àwọn ìtànsì káàkiri káàkiri tànsì wọ̀nyí, so fẹ́ sọ wọ́n di ẹyọ kan ni. Inna hadha la shay'un ujab. Wọ́n ní eléyìí èèmọ̀ ni, ó ṣe wá ń kàyéfì. Sòṣẹ́ rí nǹkan. Àwọn tó gbà pé Ọlọ́run ló dá wa nù, àwọn tó gbà pé òun ní í ṣe ń pè bùbù gbogbo nǹkan, òun ní máa ń dábírà, wọ́n gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò gbà á gbọ́ láti máa sìn lọ́kan ṣoṣo. Ìtorí rẹ̀ ni ò ṣe kí ni o, a lè pè wọ́n mùsùlùmí, torí pé wọn ò jupá jùsẹ̀ lẹ̀ fọlọ́run tán. Wọ́n gbà á gbọ́ lápá kan, wọ́n fi kàn án lẹ̀ ni. Ẹ̀gbọ́n tí Ọlọ́run bá sọ ni nípa àwọn tí wọ́n nígbàgbọ́ lápá kan tí ó fi Ọlọ́run bá ní pé afatu'minuna bi ba'dil kitab wa takfuruna bi ba'd fama jaza'u man yaf'al dhalika minkum illa khizyun fil hayati dunya wa yawmal Qiyamah yuraduna ila ashaddil adhab wa ma Allahu bighafilin amma ta'malun. Ọlọ́run fi yé wa, ó pè wá sákèésí àwa mùsùlùmí ní gbogbo òṣèṣí wa, a gbọ́dọ̀ sọ pé eléyìí ní í ṣe ìníṣe eléyìí nínú ṣẹ̀ríà Islam. Ó ní pé afatu'minuna bi ba'dil kitab, ṣé ẹ gba apá kan gbọ́ nínú tírà Ọlọ́run ni, nínú Kùránì, ẹni tó bá fẹ́ ẹnu yín mu lẹ́ẹ̀mọ́ ṣe, wa takfuruna bi ba'd, ẹ wá ṣe pòkì sí kan lọ́ni àmọ́dọ́rọ́ ẹ wò, nítorí pé fama jaza'u man yaf'al dhalika minkum, èyíkéyìí tó bá dárú rẹ̀ wò nínú wa tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní pé ẹ̀san tá a fún ni pé illa khizyun fil hayati dunya, kọ́lọ́n ṣàánú wa o. Ó ní yóò rí ìyẹpẹrẹ nínú ilé ayé, wa yawmal Qiyamah, tó bá tún di jọ́ gbẹ̀ndì alkiyama, yuraduna ila ashaddil adhab, ìyà tó tóbi jùlọ ni wọ́n tún darí wọn síbẹ̀, wọ́n tún lọ kan ìyà. Ọlọ́run má fìyà jẹ wá. Ọlọ́run ni ẹ wá tẹ́tí gbọ́ o, wa mallahu bi ghafilin Amma ta'malun. Òun ò fọ́nú fọ́ra o, òun èé ṣe bí ẹ̀yin o. Ọba tí yóò sí ìgbàgbé nínú ìròyìn rẹ̀ ni o. Ọba tí ń rí wa gbogbo tá à ń ṣe ni o. Ọba tó mọ inú wa ni o. Ìgbàgbọ́ ní gbọ́dọ̀ jókòó náà kan wa. Ìṣesí àwọn kèfèrí òun ni pípé wọ́n gbà wípé Ọlọ́run ọba òun ni ó dá wa, ní ń tọ́jú wa, òun ló sì ṣe kíni o, ní ń pè búbú gbogbo nǹkan bó ṣe rí. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà, eléyìí ò mú wọn wọnú Ìsìláàmù. So tá bá wá rí ìṣesí kan lónìí, táwa náà bá wọra wa pé mi ò ń kírun, mi ò ń gbá àwẹ̀ fọ́lọ́hun, mi ò ń ṣe gbogbo nǹkan tí ṣẹ̀ríà Islam pè wá sí, ó kàn péré ẹ mùsùlùmí lórí ahọ́n, ó ní after all mo gbọ́ Ọlọ́run gbọ́ náà. Ó wá ní inú ẹni làáfà ẹni. Àrò wa nílẹ̀ Yorùbá wa ní inú ẹni ni àáfà ẹni, túmọ̀ ẹni pé inú ẹni ni ìgbàgbọ́ wà. Ó wá fi àwọn wà ló gbọ́ Ọlọ́run gbọ́ lọ́kan ṣoṣo náà. Ọ̀nà wo láti gbà pé ó gbàgbọ́ lọ́kan ṣoṣo ni pé ó mọ̀ sìn lọ́kan ṣoṣo, ò ní lọ síbi gbogbo tí ń jẹ́ ìran ẹbọ pátá. Lópin ìgbà tó bá sì tún ń ṣe ẹbọ, tó ń tẹ̀lé ẹbọ, tó nígbàgbọ́ nú ẹbọ, tó wá nípò gbọ́ Ọlọ́run gbọ́ lọ́kan ṣoṣo, ìtumọ̀ ìgbàgbọ́ ní ọ̀kan ṣoṣo yẹn ò tí ì pé o. Àfi kó já sí wípé ìgbàgbọ́ tá a ní pé òun ní ló dá wa, tí ń tọ́jú wa, tí ń fún wa níjẹ mímu yìí. Nítorí àwọn kèfèrí wọ́n mọ̀ wípé ẹni tí ń jẹ́ Allah, òun náà kí ni ìláwù lọ́dọ̀ wọn, òun ni ẹni tó tọ́ láti wárí fún, láti máa sìn. Ìní ló fà á ló fi já sí pé wọ́n á máa sin nǹkan míì. Wọn ò fẹ́ fi gbogbo àwọn òòṣà wọ̀nyí ilẹ̀ náà fi ń sọ fún Ànábì pé àà, ṣó wàá sọ gbogbo ń tà ń sin di ẹyọ kan ni? Òun pè wá lọ síbi ẹyọ kan. Eléyìí mọ̀ jẹ́ mọ̀ lọ́dọ̀ tàwọn. Kọ́lọ́njọ kó la ẹnìkan kan wá níbi àwọn ìṣesí wọ̀nyí. Ìṣesí àwọn kèfèrí ni o. Torí pé téèyàn bá jẹ́ ẹni tó mọ́ Ọlọ́run lọ́kan ṣoṣo, ẹ lè rí nínú àwọn ìṣesí wọ̀nyí. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, ká ṣọ́ra níbi àwọn ìṣesí. Ẹlẹ́ẹ̀kejì nínú kọ̀wáìd al-arba tá ń kà bọ̀, kọ́ídà thaniya, kọ́ídà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé annahum yaqulun, àwọn kèfèrí wọ́n máa ń sọ ní ọ̀rọ̀ wọn ipe ma da'unahum wa tawajjahna ilayhim illa li talabil qurba wash-shafa'a. Ipe àwọn kan mọ́ déédéé lọ sọ́dọ̀ àwọn ẹbọ wọ̀nyí. Ìkejì rẹ̀ o, àwọn ò déédéé máa ṣẹbọ bí kò ṣe wípé pípè táwọn ń pè wọ́n, táwọn sì lọ ń bá wọn, in táwọn fi ń wá ní kíni, li talabil alkurubati washafa'ati, nítorí pé káwọn bá lè máa fi wá ohun tá ń pè ní àsúnmọ́ àti ìṣìpẹ̀ ẹni. La ilaha illallah. Wọn ò gbà láti máa sìn wọ́n, wọn ò gbà láti máa sin Ọlọ́run, astaghfirullah, wọn ò gbà láti sin Ọlọ́run, ṣùgbọ́n wọ́n gbà pé Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan. Wọ́n wá ń lọ sọ́dọ̀ àwọn ẹbọ, wọ́n wá ń sọ pé n tó fà á táwọn fi ń lọ bẹ̀ ni pé láti bá a lè fi wá àsúnmọ́ àti máa wá ìṣìpẹ̀. Jàmá ọlọ́kùnrin àti lóbìnrin, lórí ibi iná láti máa tẹ̀síwájú ní ìjókòó wa tó ń bọ̀ nítorí àsìkò. Abẹ́ Ọlọ́run, kọ́lọ́run kó fi yé wa, kó jẹ́ kí a gbọ́ àgbọ́yé rẹ̀ dáadáa, kọ́lọ́run kó kọ sínú iṣẹ́ orí ẹnìkankan wa, kọ́lọ́run foríjìn wa níbi tí a kù, kọ́lọ́run má ṣe wá ní ẹlẹ́ṣẹ̀, kó wá ṣe wá ní ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ táwọn wí ni pé Ọlọ́run má ṣe wá ní ẹlẹ́bọ, má jẹ́ a kú sórí ẹbọ, má jẹ́ a ṣẹbọ, má jẹ́ a padà ṣẹbọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.